Ẹ kú lé o, ọ̀dẹ̀ òdùn bí etí tẹ̀ fi ń gbọ́ wa kò ní di. Bákan náà, ojú tẹ̀ fi ń rí wa náà kò ní fọ́. Ọwọ́ ti tẹ̀ wọ́n o. Gbogbo ọmọ Yorùbá, ọwọ́ ti tẹ̀ wọ́n, ọwọ́ ti tẹ̀ wọ́n. Àwọn afurasí agbésùnmọ̀mí, àwọn afurasí Fúlàní, àwọn mà ní ọwọ́ tẹ̀ o. Hey, tó dẹ̀ jẹ́ wípé bọ́wọ́ ṣe tẹ̀ wọ́n yìí, wọ́n jẹ́wọ́ o, wọ́n jẹ́wọ́. Wọ́n ní àwọn fẹ́ wá ṣiṣẹ́ ní Dangote Refinery. Bẹ́ẹ̀ ni, ìyẹn refinery Dangote tó ń bẹ nílẹ̀ wa lọ́tí ní àwọn fẹ́ wá ṣiṣẹ́ o. Ṣùgbọ́n ẹ̀yin èèyàn wa, iṣẹ́ àti ìmúra gbogbo nǹkan wọn kò jọ bíi tẹni tó wá ṣiṣẹ́, ó jọ bíi tẹni tó wá ṣẹlẹ̀ wa ní ìjàmbá ni o. Ní Ìbẹ̀jú Lẹ́kì ni ọwọ́ ti tẹ̀ wọ́n. Ní Ìbẹ̀jú Lẹ́kì lọ́wọ́ ti tẹ̀ wọ́n. Wọ́n láwọn kúrò láti odidi Katsina. Wọ́n láwọn kúrò láti odidi Katsina pé àwọn fẹ́ wá ṣiṣẹ́ ní refinery Dangote. Mẹ́ẹ̀hàn, ibo lẹ tún ti kó àwọn eléyìí wá? Ní Ìbẹ̀jú Lẹ́kì, àwọn ọmọ Ìbẹ̀jú Lẹ́kì ló dá wọn dúró. Tẹ́ ẹ bá rí bí wọ́n ṣe pọ̀ tó láwọn fẹ́ wá ṣiṣẹ́ ní refinery Dangote, tó sì jẹ́ wípé ìṣe wọn ò papọ̀ mọ́ ẹni tó wá ṣiṣẹ́. Ẹ jọ, bọ̀dá Aliko, ẹ jáde kẹ́ ẹ wá explain, torí wọ́n ní ọ̀dọ̀ yín ni àwọn ń bọ̀. Ẹ wo bó ṣe pọ̀, ẹ wo bó ṣe pọ̀. Ṣùgbọ́n a dúpẹ́, ọwọ́ ti tẹ àwọn eléyìí ná. Ṣùgbọ́n ìbéèrè mi ni pé oore wo ni Dangote ṣe fún àwa ilẹ̀ Yorùbá? No, ẹ jẹ́ ká sọ ọ́. Ohun tó bá fi lè mú kí Dangote lọ sí Katsina lọ máa kó àwọn èèyàn wá kó wá máa ṣiṣẹ́ ní refinery òun, ẹ jọ, àwọn ọmọ Yorùbá tó wà ńbẹ̀, kí ló dé tí ò lè lò wọ́n? Ṣé kò sí masters ńbẹ̀, kò sí degree ńbẹ̀, kò sí PhD ńbẹ̀, kò sí ìyí tó qualify fún iṣẹ́ ẹ̀, tó ṣe wá jẹ́ pé àwọn ìran àbókí, ìran àbókí ni ó gbà lọ láti lọ kó àwọn èèyàn ní Fúlàní land wá sílẹ̀ Yorùbá tó fẹ́ wá bọ̀ òun ṣe iṣẹ́? Ṣé bẹ́ẹ̀ náà ni kò ṣe sí ọmọ Yorùbá? Kí wá ní oore pàtó wo tí Dangote ṣe fún wa? Òwe Yorùbá sì ní òòṣà bó lè gbé wa, wàá fi wálẹ̀ bó ṣe bá wa ni. Bó o lèèyàn ṣe máa nílé iṣẹ́ ní company wa tí ò sì ní wúlò fún wa, tí ò tiẹ̀ tí lè ní lè gba àwọn èèyàn wa, kó kúkú forí ilẹ̀ wálẹ̀, àbí oore kí nípa ẹ̀ ṣèdí kó kúkú forí ilẹ̀ wálẹ̀? Torí àwa gan ò lè sọ pé pàtó oore báyìí ni a rí lára ẹ̀ nígbà tí ò lè gba àwọn èèyàn tó wà nítòsí. Torí tá a bá fẹ́ sọ náà, àkọ́kọ́ àti ẹ̀dúpẹ́ fún bàbá Tinubu fún ìtẹ̀síwájú ti gold tí bàbá Tinubu fẹ́ launch nípínlẹ̀ tèkó, nítorí wọ́n ti pín re. Mo dẹ̀ sọ pé ó jẹ́ kó láàárín ni, torí àwọn Fúlàní wọ́n ti fúnra ara wọn pín, torí wọ́n sọ sí yìí, à ń pariwo pé àwọn gold kìíní tó wà lọ́dọ̀ wọn, wọn ò kí ń remit ẹ̀ sápò ìjọba. Now, oil tó wà ní Niger Delta, it belongs to Nigeria, ṣùgbọ́n títí gold tí wọ́n ń discover ní títí àwọn ilẹ̀ òkè ọya lọ́ọ̀dọ̀ àwọn north, it belong to them. Now, ìbéèrè mi ni pé ṣé rí bàbá Tinubu tó fẹ́ launch lithium, bàbá Tinubu tó fẹ́ launch lithium and gold refinery sí ìpínlẹ̀ ti Èkó, èyí tí bàbá Tinubu ṣẹ̀ṣẹ̀ discover sìn, èyí tí bàbá Tinubu ṣẹ̀ṣẹ̀ fẹ́ ṣe nílẹ̀ Èkó báyìí, ẹ jọ, ìbéèrè wa ni pé báwo ni ò ṣe ní belong sí ọ̀dọ̀ àwọn Fúlàní? Nítorí báwo ni ò ṣe ní já sí ọ̀dọ̀ àwọn Fúlàní tí ò ní ṣe pé ọwọ́ Fúlàní ló máa padà gbẹ̀yìn sí, tí ò ní ṣe pé Fúlàní ló máa padà máa lò ó last last? Èwo ni ò ṣe ní belong sí ọ̀dọ̀ wọn? Torí ká kọ́kọ́ láre ká pinre.
Ohun tó bá fi lè mú kí Dangote tó fi lè loyal débi àwọn Fúlàní, tó fi jẹ́ wípé ó lọ ń kó àwọn Fúlàní wá sí ilẹ̀ Èkó lórí ilẹ̀ tiwa. Ẹ jọ̀ọ́, kí ló ṣe àwọn àgbààgbà wa tí wọn ò lè loyal, tí wọn ò tiẹ̀ lè wà useful, tí wọn ò tiẹ̀ lè rí pa kan sọ nípa tiwọn? Torí ṣẹ́rí ti gold refinery tó fẹ́ ṣẹ̀ṣẹ̀ fẹ́ dálẹ̀ sí ilẹ̀ Èkó yìí, a fẹ́ lè sọ pé òun gan la lè kà fún oore àkọ́kọ́ tí bàbá Tinubu máa ṣe ilẹ̀ Yorùbá. Kẹ́ ẹ lè mọ̀ pé àwọn Haúsá tá à ń pè ní One Nigeria, tá à pera wa mọ́ One Nigeria, a kì í ṣe One Nigeria, nítorí àwọn gan alára gan wọ́n pín kínní lọ́tọ̀. Ṣẹ́rí ẹ̀dẹ̀ lọ wash ibi tí ẹ bá ti rí Fúlàní kan, ó máa make sure pé òun kó bí Fúlàní mẹ́rin márùn-ún ẹgbẹ́ ẹ̀ tí wọ́n jọ ń gbé nílẹ̀ yẹn. Bẹ́ẹ̀ ni. So fún ìdí èyí, báwo ni gold and lithium tí bàbá Tinubu ṣẹ̀ṣẹ̀ fẹ́ launch nípínlẹ̀ Èkó, báwo ni ò ṣe ní padà bọ́ sí ọwọ́ àwọn Fúlàní? Ìbéèrè wa nìyẹn o. Báwo ni ò ṣe ní padà bọ́ sí ọwọ́ àwọn Fúlàní? Ẹ wo, ẹ jẹ́ ká àtẹ̀jíṣẹ́ àwọn èèyàn wa jàre, ẹ jẹ́ á gbọ́ nǹkan tí àwọn ènìyàn wa sọ. Bẹ́ẹ̀ leléyìí sọ̀rọ̀, ó ní àfi kí Ọlọ́run Ọba kó ṣàánú wa ní o. Ẹ jọ̀ọ́, kí làwọn ogunlọ́gọ̀ èrò yìí wá ṣe lÉkòó? Ṣé kò sí ọmọ Yorùbá tó lè ṣiṣẹ́ ni tí Dangote fi lọ ń wá àwọn èèyàn, tí ọ̀pọ̀lọpọ̀ ọmọ kàwé tí wọn ò ríṣẹ́ ńlẹ̀ Yorùbá yìí náà? Fún ìdí èyí, ẹ má gbà fún Dangote o. Ní Ìbẹ̀jú Lẹ́kì, ẹ wá dúró àwọn èrò tí Dangote kó wá. Bẹ́ẹ̀ a tún fi yìí sọ wípé bàbá wa Olóyè Sunday Igboho ṣá, freedom for our father, Olóyè Sunday Adéyẹmọ Ìgbòho ṣá, owó baba dami, ẹkùn ọkọ Fúlàní. Bẹ́ẹ̀ lélẹ́yìí sọ̀rọ̀, ó ní ṣe rí Yorùbá gold and other minerals are for Yorùbá state, and top officials of companies in Yorùbá land should be Yorùbá indigenous citizens. Àwọn company tó ń bẹ nílẹ̀ wa yìí, ó jẹ́ kó jẹ́ ọmọ Yorùbá ló jẹ́ kó yẹ kó máa láṣẹ àti darí ẹ̀, pàápàá jùlọ àwọn factory companies yìí tó jẹ́ pé àwọn òyìnbó wọn á máa lò wá bí ẹrú lólẹ̀ bàbá wa. Gbogbo ẹ̀ gbọ́dọ̀ dópin. Ara ń tá a fi sọ pé ẹ jẹ́ á dìde ká gbára wa nìyí. Ẹ jẹ́ á dìde ká gbára wa. Yorùbá Nation la fẹ́. Òmìnira ilẹ̀ Yorùbá òun ló jẹ wá lógún. Tó ẹ̀yin ìyá mi, ẹ̀yin bàbá mi, àwa nílùú jù báyìí lọ, nítorí a máa bẹ ọ bí ẹni bẹ̀ṣù àtẹ́lẹsẹ̀ yóò sì má bẹ̀nà wò. Ẹ bá wa like, ẹ share, ẹ subscribe, ẹ tẹ̀ sójú ẹ̀jọ́, ẹ jẹ́ yà àwọn èèyàn lọ́tùn lósì pé Yorùbá Nation is the only solution. La fi ń kí yín wípé ó dàbọ̀.